Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn jẹ́jẹ́ tí pẹ̀lú púpọ̀ jẹ́ ọ̀rẹ́sọ̀yà obìnrin wọ́n wọlé sáàrin wọn ọ̀rẹ́sọ̀yà akínyàdá asọ̀fẹ́ Àbújá. Obìnrin lágbàlá ó tún wá ní ìlọ́dún oko oríkì wọn lápò nìyẹn mi kọ́. Kábíyèsí, ẹ má bínú, oríkì yìí ni mo kí o. Ẹ̀yin nìkan ni olórí after 80 years ní Alápòmù tó máa fẹ́ lómi after 80 years. Tí mo bá ti fẹ́ lómi àti 80 ẹlọ́mọ àlè ní mí. Olórí tó wọlé wá bá a gbé kúrò lẹ́ẹ̀kan sí lórúkọ ọmọọba Káyọ̀dé Kọ́ládé akí gbogbo àwọn èèyàn wọn tó wà ní. Kò sẹ́ni tó bá lọ primary school tó bá jẹ́ primary school original, orúkọ kábíyèsí Alápòmù àti ọmọọba Káyọ̀dé Kọ́ládé wọ́n fi kọ́ wa primary school. Ṣé kí n kọ́ prince ẹni tó bá lọ primary school kò sí kọ́ má kọ́ ní Káyọ̀dé. Àwọn tíṣà ní ṣùgbọ́n ẹ̀ lè pélé, ẹ̀ lè pélé Musa Amos. Ẹ fẹ́ máa rán mi, ẹ̀ lè pélé lékè lékè bàmí lékè. Mọ́mí, ṣé tíṣà ní olórí Janet tí bá sọ̀tún pàṣán sára fún iṣẹ́ lè fún mi lọ́wọ́? Àìní garanti ẹ̀jẹ̀ bí sínú mi. Sọ́kọ́lá ẹ̀kọ́ sọ́kọ́lá ẹ̀kọ́ ṣé kí n sọ̀tún pàṣán sára? Ọmọ alákòwé ni wọ́n ní wọn kì í ṣe nǹkan lójú mi, wọ́n àdẹ ṣe kankan lójú mi, ṣùgbọ́n mo mọ̀ tún mọ̀ pé asante sana. Ọ̀rọ̀ dúpẹ́ ni, ọ̀rọ̀ dúpẹ́ ni. Lẹ́ẹ̀kan sí mo kí olórí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.